Ọ̀gá o, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbà. Àṣé kí n wà ń bàdàn gan pé nígbà mo fi ń pawó tí mo na yàfùn yàfùn gbà mo ń bọ̀ lÉkòó, ìyá kìlọ̀ fún mi títí. Wọ́n ní ìwọ ọmọ mi máa save owó tó bá ní ni o. Wọn ò gbọ́. Yàfùn yàfùn mo ná gbogbo owó tí n bá ní, gbogbo àwọn ọ̀rẹ́ mi ní máa gbé lọ party. Àwọn wádà tí mo rí nísìn. Mo ti pè wọ́n kan nínú wọn, wọ́n ní ilé àwọn náà lockdown.
Will you keep quiet?
Mi ò gbádùn bí tí mo wà yìí, ẹ̀fọn ni. Ha! Àṣé party no lockdown tí màá tiẹ̀ ní lọ máa sun party. Ọ̀gá o, àṣé kò sọ̀rẹ́ mọ́. Tí mo wá padà lọlé pẹ̀lú báàgì tí mo gbé wá padà ni.
Only you waka come.
Wọ́n gbọdọ̀ rí mi pẹ̀lú shoe tí mo wẹ́, màá lógbójú fún wọn ni. Bá ṣe lọ la ṣe wá. Kì í ṣe èmi náà ní kọ̀kọ́ ṣe bẹ́ẹ̀, àìmọye àwọn tó ti lọ náà tán mú nǹkan kan bọ̀. Tí ìyá bá sì béèrè pé kí ló bá mú bọ̀? Ah, màmá, ẹ̀wọ̀ ẹ manage múrí kan yìí ni orí ṣe kí ẹ fi robì. Ah, lockdown ti ṣe give away tán o.
Irú ọmọ wo wá rèé?
Ẹ bá manage ẹ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ tí n bá padà lọ, ẹ máa bá yín mú nǹkan.